Ọjọ́ tó wáyé òkè ìṣeré ògùn fọgbẹ́. Táwọn òbí ẹ ò lè sọ tó máa jẹ́ láyé. Báyé bá dùn fún ẹ, ó yẹ kọ́mọlúàbí dúpẹ́ o, pariwo ọpẹ́ o, ọ̀rẹ́ mọ́yá láì mú rè o.
Ọjọ́ tó wáyé o kì í ṣeré òkun fọpẹ́. Táwọn òbí ẹ ò lè sọ tó máa jẹ́ láyé. Báyé bá dùn fún ẹ, ó yẹ kọ́mọlúwàbí dúpẹ́. Pariwo ọpẹ́, ọ̀rẹ́ báyà láì mọ́re.
Ẹ̀yin ajé ní ajé akéwì mọ́tẹ́ ni mo tún débi ìyẹn mi. Ọlọ́dún ló mọdún rẹ̀ lọ́dún bọ́dún bá ti dé lóyún bí mọ́ tirẹ̀ nínú afárá o. Òjòlá mọ́ tirẹ̀ lápá. Ekú mọ́ tirẹ̀ lálá rẹ̀. Àjàní o, ìwọ wà ní báwọn sọdún bànújẹ́ o. Ọdún ayọ̀ ló sì máa jẹ ọjà rẹ̀. Igbá ilé rẹ̀ èlé ni, àwọlé rẹ̀ èlé ni. Òní kọjú kú ní òní sílẹ̀ tẹ̀. Ajé ní ajé akéwì wọn ò dáṣẹ́ jẹ́ o. Kátẹ́mù Ọlámilékan mi Sọlápọ̀ lónìí máa kí ọ ní gbèdégbèjọ ńlẹ̀ happy birthday. Òṣogbo òròkí ni lẹ́nu ọmọ àzálà ọmọ nílẹ̀ òbí. Àtàwọn gbẹja nà ní ìlú abẹ́bẹ́ ọjà rẹ̀. Òṣogbo òròkí ọmọ aródò dẹgúnyán jẹ. Ìwọ lọmọ lóbì kan wọ́wọ́ tiri wọ́ lóbì kan wọ́wọ́ tiri wọ̀. Èyí tó bá jẹ́ tẹni awọ̀ sápò ẹni. Èyí tí ò bá jẹ́ tẹni ìyàwọ̀ sí gbọ́n ẹranko búpa òun jẹ. Ẹ̀yin lọmọ àzálà ọmọ ẹlẹ́yẹlé arọ́rùkú ayẹgbẹ́ ìbí ó ọdún ayọ̀ ló sì máa jẹ ọjà rẹ̀. Àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ́ mi. Olólùfẹ́ rẹ̀ ìyẹn mi Dọ́lápọ̀ lónìí máa kí ọ okú ayẹgbẹ́ ìbí ire.